Ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ tí a mọ̀ sí Daily Fountain láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Olúgbénga Babátúnjí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tí ṣe ọjọ́ 27 oṣù kínní ọdún 2025. Òní ní ọjọ́ Timothy àti Títù mímọ́ nínú Bíbélì. A gbàdúrà wípé bí a ti ń fi àwọn ènìyàn wọ̀nyí ṣe àwòkọ́ṣe rere, ayé tiwa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá náà yóò jẹ́ àwòkọ́ṣe rere nínú ayé yìí àti nígbà tí a ò bá sí níbẹ̀ mọ́ ní orúkọ Jésù. A ó máa gbéyẹ̀wò lónìí nípa àwọn ènìyàn wọ̀nyí, ṣùgbọ́n ṣáájú ohun gbogbo ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ pé ẹ tún fún wa ní àǹfààní ọ̀sẹ̀ mìíràn àti ọjọ́ tuntun mìíràn rí. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ǹjẹ́ bí a ti fẹ́ wo ọ̀rọ̀ yín ní àárọ̀ yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ wá fi ọ̀rọ̀ náà yé wa.
Àmín.
Nínú ọkàn wa bí a ti ń ṣe àṣàrò rẹ̀, Ọlọ́run, nínú ohun gbogbo tí a ó máa ṣe lénìí, ọ̀rọ̀ náà tí a ó gbọ́, ẹ jẹ́ kó máa farahàn níbẹ̀.
Àmín.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A ó kà láti Èpísítélì Pọ́ọ̀lù Àpọ́stélì sí Títù orí ìkíní, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Pọ́ọ̀lù, ìránṣẹ́ Ọlọ́run àti àpọ́stélì Jésù Kristi, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn àyànfẹ́ Ọlọ́run àti ìmọ̀ òtítọ́ tí ń bẹ gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run, ní ìrètí ìyè àìnípẹ̀kun tí Ọlọ́run ẹni tí kò lè ṣèké, tí í ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ṣùgbọ́n ní àkókò tirẹ̀ ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn nínú ìwàásù tí a fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run olùgbàlà wa, sí Títù ọmọ mi tòótọ́ nípa ìgbàgbọ́, tí ṣe ti gbogbo ènìyàn, oore ọ̀fẹ́, àánú àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Kristi Jésù olùgbàlà wa. Nítorí ìdí èyí ni mo ṣe fi ọ́ sílẹ̀ ní Kírétè, kí ìwọ kí o lè ṣe ètò ohun tí ó kù, kí o sì yan àwọn alàgbà ní olúkúlùkù ìlú bí mo ti pàṣẹ fún ọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a jọ máa pẹ̀kẹ́lù ní àárọ̀ yìí lónìí ni àwọn alábàáṣiṣẹ́pọ̀ yíyẹ nínú ọgbà àjàrà Ọlọ́run. Àwọn alábàáṣiṣẹ́pọ̀ yíyẹ nínú ọgbà àjàrà Ọlọ́run. Látinú ibi tí a kà yìí, Timothy àti Títù wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Pọ́ọ̀lù àpọ́stélì Kristi, ẹni tí Kristi gbàlà. Wọ́n jọ ṣiṣẹ́ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ àpọ́stélì Pọ́ọ̀lù yìí, wọ́n sì ṣe takuntakun fún Ọlọ́run. Nígbà tí Pọ́ọ̀lù rán Timothy lọ sí Kọ́ríńtì, Fílípì àti Tẹsalóníkà, iṣẹ́ tó pọ̀ ni láti ìlú kan sí kejì, torí pé wọ́n jọ jẹ́ alábàájọṣiṣẹ́pọ̀ fún ìmúgbòòrò ìhìnrere Ọlọ́run. Títù ní tiẹ̀, ó darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú àpọ́stélì Pọ́ọ̀lù. Òun náà sì lọ́wọ́ nínú mímú àwọn ohun èlò, àwọn ohun ìtura láti lọ máa fún àwọn ìjọ mímọ́ Ọlọ́run, àwọn ènìyàn mímọ́ Ọlọ́run ní Jerúsálẹ́mù. Wọ́n ní ọ̀tún wọ̀tún, ká fi òsì wẹ ọ̀tún ní ọwọ́ fi mọ́. Pọ́ọ̀lù, Timothy àti Títù wọ́n jọ pawọ́ papọ̀, wọ́n dìjọ ṣe kí ni o, wọ́n dìjọ ṣiṣẹ́ ìhìnrere, iṣẹ́ ìhìnrere nínú ọgbà àjàrà Ọlọ́run. Iṣẹ́ náà sì tẹ̀síwájú. So Títù wà pẹ̀lú Pọ́ọ̀lù nígbà tí ó mú ìhìnrere lọ sí Krétè, ó sì ṣe iṣẹ́ náà tọkàntọkàn, wọ́n ṣe iṣẹ́ náà taratara, iṣẹ́ náà sì tẹ̀síwájú ní ọwọ́ wọn. Àwọn alábàájọṣiṣẹ́pọ̀ tó yẹ nìyẹn, tó ṣe fọkàn tán. Tó bẹ́ẹ̀ nígbà tí Pọ́ọ̀lù àpọ́stélì ò tiẹ̀ sí pẹ̀lú wọn mọ́, ó tún ní ọkàn gbàgbọ́ láti tún ìgboyà, láti tún fi iṣẹ́ náà rán wọn létí pé iṣẹ́ tí mo fi rán ọ sí Krétè o, jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn tó tọ́, bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Nítorí náà àtàwa àtàwọn tó ń wò wá, ó yẹ ká jọ jẹ́ alábàájọṣiṣẹ́pọ̀ tí ó yẹ. Bó lè yẹn ṣe yẹ gan bí alájọṣiṣẹ́pọ̀?
Ohun tó dáa ní o, ìbéèrè ńlá nìyẹn o. Ṣùgbọ́n lónìí, tá a bá fẹ́ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rere, a gbọ́dọ̀ fi tọkàntọkàn ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé torí èrè. Ọ̀pọ̀ lónìí torí èrè ní. Kí ni ó jẹ́ tèmi? Ibòmíì gan tí wọ́n fẹ́ béèrè ọ̀nà lọ́wọ́ èèyàn, wọ́n á kọ́ béèrè, wọ́n á kọ́ gbowó lọ́wọ́ rẹ̀ ká tó júwe ọ̀nà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ jẹ́ ìtàmọ̀ rí mọ́ Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ nínú agbo Ọlọ́run, nínú agbo Kristi. Tá a bá fẹ́ jẹ́ òṣìṣẹ́ tó yẹ, a gbọ́dọ̀ fi ṣetán láti fi ẹ̀mí wa sìn, ká fi ẹ̀mí sìn, ká jẹ́ ẹni tí ó pé téèyàn bá dijú, èèyàn ò forí lóṣù ká.
Tọkàn ó balẹ̀.
Tí ọkàn ọ̀gá ó balẹ̀ lé lórí. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ní lónìí ó rán ọmọ lẹ́lẹ́wẹ̀ẹ́, ọkàn rẹ̀ ò balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ, ọkàn balẹ̀ lórí ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, ọkàn balẹ̀ lórí ọkọ. Ṣùgbọ́n nínú ọgbà ọ̀jọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, alábàáṣiṣẹ́ tí ó mú kí ayọ̀ wà nínú ọkàn.
nínú ọkàn ara wa.
Èyí ni ó mú kí iṣẹ́ ìránṣẹ́ kó gbòòrò. Ẹni pé Paul ò lè dá nìkan ṣe.
Kó lè dá ṣe.
Ọ̀tọ̀ níbi ọ̀rán Títù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ níbi ọ̀rán Tímótì.
Títù wà ní Krétè.
Kéréte.
Tímótì ó wà ní Éfésù.
Lórí kíni? Lórí kókó iṣẹ́ ìránṣẹ́ yìí.
Ìránṣẹ́ náà.
Nígbà tán sì ṣe é, àyọrísí rẹ̀ ó sì bá wọn.
Ó bá wọn.
Èlé là ń sọ.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn tẹ̀síwájú.
Ó tẹ̀síwájú, kò dúró, kò kú sọ́nà.
Mo tiẹ̀ kíyèsí kinní kan, ó sọ kúlẹ̀ nínú mi.
Ẹ ṣáà wò.
Kéèyàn tiẹ̀ tó lè jẹ́ òṣìṣẹ́ fún Ọlọ́run, pàápàá nínú ọgbà àjàrà rẹ̀, gẹ́gẹ́ bí kó tó di pé èèyàn jẹ́ tiẹ̀ di alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ó pè fún pé kéèyàn tiẹ̀ kọ́kọ́ fàyè ẹ̀fọ́ Ọlọ́run.
Ṣé ẹni tá a bá yàn sí ipò báyẹn, tàbí ẹni tí ó bá ṣiṣẹ́ kan, yóò ní òye nípa iṣẹ́ tó fẹ́ ṣe.
Ó gbọ́dọ̀ lóye.
Ọgbọ́n tó bá yàn ṣiṣẹ́, ó gbọ́dọ̀ lóye nípa Jésù. Àti kékeré láti kọ́ Tímótì nípa Jésù.
Bẹ́ẹ̀ ni. Paul gan tún wá tún sọ níbi tá a kà yẹn, ó ní Títù ọmọ mi, tó túmọ̀ sí pé Paul ó wàásù, Títù fàyè ẹ̀ fún Jésù.
Ó gbà á.
Ó gba ìyìn rere, ó gba ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹlòmíì lónìí, ó fẹ́ wà nípò tó dáa, ó fẹ́ ká fòun sí adarí iṣẹ́ kan, ó fẹ́ ká gbéṣẹ́ kan lẹ́nu lọ́wọ́, ṣùgbọ́n kò lẹ́kọ̀ọ́.
Kò lẹ́kọ̀ọ́, kò sì ṣetán láti gbẹ̀kọ́ tí ó tí ó gbé dé pele tó fẹ́ dé.
Kò lẹ́kọ̀ọ́ sẹ́hun. Olóyìnbó máa ń pe kankan ní argument. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan yóò dàrú ni.
Aláwa ti wà ńbẹ̀ ti pẹ́.
Ẹ lè fi Jésù hàn wá.
Àbí?
Ẹ lè kọ́ wa.
Àwọn kan tiẹ̀ láwa la bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, ta ní irú ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ wá dé, ó máa wàásù fún wa pé ká ṣẹ̀ṣẹ̀ fàyè wa fún Jésù. Kì í ṣe bẹ́ẹ̀.
Iṣẹ́ yìí gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Ohun tá à ń sọ ni pé àwọn alábàáṣiṣẹ́pọ̀ tó yẹ.
Yẹ.
Ìyẹn ni pé a rí àwọn alábàáṣiṣẹ́pọ̀ kan tí wọ́n máa ń dojú iṣẹ́ rú.
Wọn ò yẹ. Wọn ò yẹ.
Wọ́n máa ń dojú iṣẹ́ bolẹ̀.
Ń gbà bá ní ká jọ ṣiṣẹ́ papọ̀ tí táwọn kan ń gbé báyìí tí wọ́n sì ń falẹ̀.
Bá a bá rírú ẹ̀ lágbo Ọlọ́run.
Wọn ò yẹ.
Ṣerú èèyàn bẹ́yẹn a lè fi ọ̀pá aṣẹ́, kọ́kọ́rọ́ iṣẹ́ ká fi lé ọ lọ́wọ́?
Wọn ò ṣe gbọ́kànlé.
Wọn ò ṣe é sinmi lẹ́nu o.
Pàápàá tẹ bá fi iṣẹ́ ránrú wọn, ẹ má jìnnà síbẹ̀. Ẹ kò ṣe, wọn ò ṣe jìnnà sí i.
Bọ̀ ọ́ láwọn ọlọ́nígbàgbọ́ làwọn.
Wọ́n jó nígbàgbọ́, ṣùgbọ́n wọ́n gbàgbé.
Wọn mọ ẹni tó níṣẹ́.
Wọn mọ ẹni tó níṣẹ́.
Èyí ṣe ń da ṣé ó yẹ ká láwọn kan tí àní lè dára dénú iṣẹ́ ìránṣẹ́ ni?
Kò yẹ, ṣùgbọ́n wọ́n wà.
Èyí kí wàá lọ́wọ́ á yẹ káwọn tí ó bá rí báwọn, kí ló yẹ kó ṣe?
Ìrò kọ́kọ́ yí padà náà ni.
Kan tó yí padà náà ni.
Gbogbo tá a tún tẹ, tá a ti ń tẹnu mọ́ ẹ̀ náà ni.
Kan di rere.
Kán yí padà ni, ká má dàbí Júdásì, ká sì wò gbẹ̀yìn. Ṣe rí gbogbo òṣìṣẹ́ kó ṣiṣẹ́ tí ò bá ti yẹ, ìbá kan jẹ́ ọ̀gá, ìbá kan ṣe, gbogbo wọn pátápátá, bí gbẹ̀yìn Júdásì ṣe rí yẹn, alábàáṣiṣẹ́pọ̀ ló pe rẹ̀ pẹ̀lú Jésù, agbẹ́yìn bẹ̀bọ̀ jẹ́ sí ni, ọ̀dàlẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìkà ni.
Ọmọ kú mọ́, ó kúkú yà wọ́n ni.
Wọ́n ló pokùnso, ọbẹ̀ ó ńgbà tó já tó bọ́ lulẹ̀ gbìm, ó sì bẹ́.
Ẹni bá ló fẹ́ daṣẹ́ Ọlọ́run rú, Ọlọ́run níjà kúkú yà o.
Ọlọ́run níjà kúkú tí ò da o. Ronú ẹ o. Jájọ ronú wa o, ká má máa bá wọn faṣẹ Ọlọ́run lọ́wọ́ sẹ́yìn. Wọ́n ní ká ẹ dáwó nílé Ọlọ́run, ó dá, òsì tó já wọn tí ó dá ó dá.
Oló ti pọ̀ jù.
Oníkíni?
Ní tí wọ́n bù pọ̀.
Ó dá, ó jẹ́ wọn tí ó dá ó dá, ó ṣe ọ̀já wọn tí ó ṣe ó ṣe. Wọ́n tó láwọn kan lọ ṣiṣẹ́ yìí rere, ìwọ iná ló ní ti pásọ yín ti pọ̀ jù. Ah, Ronú sí o.
Ẹ jẹ́ àkíyèsára.
Ká kíyèsára.
Àwọn alábàáṣiṣẹ́pọ̀, Ọlọ́run ń wá, èmi gan wá alábàáṣiṣẹ́pọ̀.
Wọ́n ní ìkórè mo ń wá rẹpẹtẹ, wọ́n ní ìkórè pọ̀, ṣùgbọ́n alágbàṣe o.
Ẹ̀yin Èèyàn pọ̀, alágbàṣe ò tó, ṣùgbọ́n èèyàn pọ̀.
Èèyàn pọ̀, ṣùgbọ́n ojúlówó ni ò sí.
Kò sálágbàṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjòjúlówó. Inú Ọlọ́run ò dùn, àbí kí lẹni mo sọ?
Bẹ́ẹ̀ ni.
Inú Ọlọ́run ò dùn, kò sádàrí tí ó ní tí ó wà tí ó rí àwọn èèyàn tí ò wúlò tí inú rẹ̀ ó dùn.
Kí ni Kí ni ìtumọ̀ èrò lásán? Èrò.
Àwọn kan sọ, wọ́n ní tí eyín ọba ju méjì lọ,
tó bá sì lè járan jẹ, tó jójúlówó,
méjì péré, ó dáa ju kọ́kàn kún ẹnu lọ.
Wáńtí wáńtí.
Ọlọ́run ní sí àwọn àtiwátí.
Àmín.
Ẹ parí ẹ, ẹ parí ẹ.
Ẹ ẹ̀yin ará nínú Olúwa, òun náà láti gbọ́ yìí. Ọlọ́run ń wá àwọn òṣìṣẹ́ tó yẹ, àṣìṣe tó yẹ. Ìwọ náà ronú lónìí, wúlò fọlọ́run. Ọlọ́run ó mú tiẹ̀ náà gbọ́, yóò sì ṣàṣepé iṣẹ́ rẹ̀, yóò sì ṣàṣeyege iṣẹ́ rẹ̀ fún ọ. Ó yẹ fún ìjọba rẹ̀ àti ilé ológo rẹ̀. O sì ní pàdánù èrè rẹ̀. Àwa náà ò ní pàdánù èrè wa, yóò sì jọ yẹ wá ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tó ti gbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ táwa náà fi jẹ́ òṣìṣẹ́ tó yẹ, àṣìṣe tó jẹ́ ojúlówó fún ọ ní gbogbo ìgbà, tá a sì fi yẹ fún ìjọba rẹ̀ àti èrè rẹ̀, Ọlọ́run fi fún wa o, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín lónìí.